Díẹ̀ díẹ̀. Mi ò ní parọ́, but èdè Yorùbá ó dùn lẹ́nu, ó dùn láti sọ, láti gbọ́ náà, so mo kàn like ẹ̀. Even tí n bá fẹ́ sọ òyìnbó, mi ì ní sọ. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, Yorùbá ni mo máa ń sọ jù, ó máa ń dùn lẹ́nu mi, mo máa ń sọ, mo máa ń sọ, mo máa ń sọ.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́. Mo ní ìrètí pé fíìmù yìí bá gbogbo yín ní àlàáfíà àti ayọ̀. Kókó ọ̀rọ̀ mi fún ẹni jẹ́ ìrírí mi.
Olúbídà mo rí bá bàbá mi àdáṣe ní ọmọ ìbà ọbọ̀dọ̀ ọmọ èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ orí bàbá mi tó bí mi lọ́mọ. Eégún ara ọ̀run kínkín.
Èdè Yorùbá, ọ̀rọ̀ lórí èdè Yorùbá jẹ mí lógún. Mo ronú títí, mo sọ dorin ewì kó lè yé kó wá. Bóyá tí mo bá forin kún wẹ́lẹ́wẹ́lẹ́, ayé gbogbo ọmọ aládé ti lé toko. Ìdí ni páwọn ọmọ Yorùbá àti ń gbédè wa sọnù nítorí èdè Gẹ̀ẹ́sì. Ẹ̀kọ́ tọ́mọ aládé kọ́ láti pilẹ̀ṣẹ̀ wá, ọ̀rọ̀ lórí èdè Yorùbá lẹ́kọ́ ọ̀hún dálé lórí. Ohun tí ń jẹ́dè Gẹ̀ẹ́sì ò sí nínú ìpìlẹ̀ èdè wa kọ́ máa yé gbogbo ọmọ aládé ti lé toko. Inú èdè Yorùbá náà la sì dàgbà sí, kí ló dé ta wá ń wèdè lédè mọ́yà? Ọ̀pọ̀ olówó ni wọ́n fèdè Yorùbá kọ́ wọn. Èé ti ṣe tẹ́ ẹ wá lówó tán tẹ́ni káwọn ọmọ ti yán mọ̀ sọ Yorùbá mọ́? Ohun àbínibí dára, èdè ọmọ Yorùbá ò sì gbọdọ̀ parun. Torí èmi ọmọdé tẹ́ láwọn ọmọ yán mọ̀ sọ Yorùbá mọ́ àfèdè Gẹ̀ẹ́sì. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ló dúdú lójú. Bí wọ́n bá rẹ́ni tí ń ṣèdè Yorùbá lọ́wọ́lọ́wọ́, wọn á lóye onítọ̀hún òkun tó. Àgàgà bẹ́ẹ̀ ni ọ̀hún ọ̀bà tún wá lè sọ Gẹ̀ẹ́sì láwùjọ, wọn abóyin kẹ pé kí ni ń sọ. Wọn á nírú rẹ̀ kọ́ làwọn ń wá kí wọ́n lé wọn dà sẹ́yìn. Ibi ọpọlọ wọn dorí kodò dé, wọ́n fẹ́ lè pé a máa fi Gẹ̀ẹ́sì kọrin ewì fáyé gbọ́, torí pé gbogbo ọjọ́ ayé tiwọn èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ń sọ lẹ́nu. Wọ́n torí èdè lédè wọ́n pèdè tiwọn tì bí aṣọ èkísà. Èmi ṣe bí Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló lòye ni. Inú èdè Yorùbá náà lẹwà èdè ń gbé. Kí wá ló ṣe táwọn kan nínú ọmọ aládé gọ̀bá òun tí wọ́n fẹnu họra? Wọ́n ń pa àwọn ò lè sọ Yorùbá lẹ́nu, èdè Yorùbá tó jẹ́ pé ńlọ́rẹ̀wà jù lédè. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tẹ́ ẹ kàwé tẹ́ ẹ lọ sílùú òyìnbó, ẹ̀yin ti débi tẹ́nìkan ò dé rí láyé. Bọ́mọ wọn bá ń ṣèdè Yorùbá, wọn ní don't speak vernacular, bẹnu bí ẹnu eku. Èdè tó ṣe pé làwọn òyìnbó wá sórílẹ̀-èdè yìí wá kọ́. Mo rẹ́ni tí ń nàmọ rẹ̀ nítorí pé ń ṣèdè abínibí lẹ́nu. Gbogbo ọmọ Yorùbá tí ń gbèdè Yorùbá sọnù, ẹ yàtọ̀ síran Júdásì nínú ìtàn. Bẹ́ẹ̀ ráwúsá, Haúsá làwúsá ń sọ lẹ́nu. Bí wọ́n bá lọ ṣètò lórí móhùnmáwòrán, ètò Haúsá ni wọ́n fi ṣètò láfẹ́fẹ́. Ẹni bá fi ó gbọ́, ẹni tí ó sì gbọ́ kọ̀ọ̀kan Haúsá ní tiwọn. Kí lọ́kàn àwọn Haúsá pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì? Kò sí ntọ́kọ ọmọ Yíbò pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì, mo rò pé létí ń gbọ́ o. Yorùbá nìkan ni, àwọn nìkan ni, àwọn nìkan ló lórí kunkun. Gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀gbóyìnbó tó, èrò ẹ̀yìn lẹ wà lórílẹ̀‐èdè. Kí ló ṣe tọ́mọ Haúsá fi ń lọ síwájú jù ran Yorùbá lọ? Èdè Gẹ̀ẹ́sì ń sọ yín dèrò ẹ̀yìn, ẹ̀ sì fura. Haúsá wa ń tẹ̀síwájú, orí yín ti burú. Gbogbo ẹ̀yin tẹ́ àlákẹ́ èdè abínibí wa. Yorùbá tó lè fẹ́nà sọ̀rọ̀ tíran ẹ̀yà mi ò ní mọ̀. Yorùbá ló ní ká wọṣọ, Yorùbá ló ní ká lu ẹ̀gbà ọrùn. Ìmúra àsìkò tó jojú gbèsè pátápátá. Tàwùsá ti Yíbò lọ́mọ̀ pé níwájú nìran Yorùbá jẹ́. Kárí ni ká tẹríba, ká sàpọ̀nlé àgbàlagbà láwùjọ, ìṣe àwọn ọmọ aládé ni. Ọ̀pọ̀ ẹ̀yà ló ń kábàámọ̀ ọ̀rọ̀ pé kí ló dé tólúwọ̀ ọ̀dá wọn níran Yorùbá láti pilẹ̀. Bàbá elédè Gẹ̀ẹ́sì, ìyá elédè òyìnbó sọnù. Àtiwọ́ ọmọ tí wọ́n lọ gbọ́dọ̀ sọ Yorùbá mọ́. Ọyẹ́ jáde, ẹ wá bá mi túmọ̀ èyí lédè òyìnbó. Bẹ́ẹ̀ bá ti lè sọ lédè Gẹ̀ẹ́sì, á jẹ́ pé mi gan sọ abínibí mọ́ lẹ́nu. Àfàìtúnṣédé òyìnbó, ajẹ́páyé yín ti dorí kodò bí ọ̀rọ̀ ọ̀rọ̀ àgbò. Ọyẹ́ wípé òrùkú ti ń dí ti ń dí, òrùkú ti ń di ti ń dì, òrùkú ti ń di ti ń dí, ti ń dí ti ń dí lòrùkú. Gbogbo ẹ̀yin elédè Gẹ̀ẹ́sì sọnù, ẹ bá wa tú fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé àmọ́ sọ Yorùbá mọ́, ọyẹ́ wa tú lédè Gẹ̀ẹ́sì. Ayé ń ṣe yín, ọpọlọ yín ti dorí kodò bí àdán. Bórí ti yín ọ̀bá kú, ẹ̀ ń gbowó lọ́wọ́ ọmọléèwé tó bá ṣèdè Yorùbá lẹ́nu. Àfẹni tó bá sọ Gẹ̀ẹ́sì nìkan lẹ̀ lè gbowó lọ́wọ́ wọn. Ta ló ṣe ọmọ Yorùbá báyìí o? Ẹ dákun, ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Ebẹ́ ni a bí sínú ìran Yorùbá tí ò lè sọ Yorùbá lẹ́nu. Ló yẹ kẹ́ ẹ máa ṣe yẹ̀yẹ́ ẹ̀ lójú táyé. Ó ṣe wá jẹ́ pẹ́ni tí ń sọ̀jìnlẹ̀ Yorùbá lẹ́tún fi ń ṣe yẹ̀yẹ́ láwùjọ, orí yín burú ni. Ebi ń lọ́mọ òní gọ̀gọ̀gọ̀ kọ́ mọ́mọ́ra rẹ̀ kì í.
Mò ń retí ọjọ́ tí wọ́n ṣèdè Yorùbá láwùjọ àwọn èèyàn. Kẹ́yìn dàdàǹgọ́ ni wọ́n wá fi mí ṣe yẹ̀yẹ́ láwùjọ ọ̀hún. Ìgbà yẹn lẹ tó máa mẹni tí ń jọ́lá lẹ́kọ̀ọ́ ní kò yá àrọ̀ ní ogun. Ẹ̀yà kan ò gọ̀ bí ìran Yorùbá, wọ́n gbé sí oníṣe lárugẹ, wọ́n gbé tiwọn jù ú lẹ̀. Èdè Yorùbá apá kìíní lẹ sì ń gbọ́ o. Apá kejì rẹ̀ ń bọ̀, kò ní pẹ́ dé. Nínú apá kejì ní ti forin fọ́gbà yánga. Tẹ́lẹ̀ ò ní gbọ́ ni, àwa gan ti dé, a ò ní gbà. Ọlálékan ló ń bọ́, ẹ̀ṣọ́ kò yí ògùn ọmọ àgbọ̀nyùn. Èmi nìjì líle tí ń wọlé ká sọ lórí ìkọ́. Omi ata ni mí tó dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Mo ké mára lé, ará lé sá kíjokíjo. Mo wọ ọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀, gbogbo kéèyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọ mọ́dì, mo tún gbàbọ́n lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀ṣọ́ arógun má fi tìbọn ṣe. Yan bí ńlọ́lú, ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikúdogun, òtòǹpòrò wọ́dù ọlọ́tẹ̀.